BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí àjùbẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, ẹni tí ń ṣe ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kẹfà. Ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Eléyìí kò ní já ṣe mọ́ fún gbogbo wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n kọ́kọ́ mú wá sí etí ìgbọ́yín ìyẹn kókó àkọ́kọ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, òkèlè àkọ́bọ̀ àkọ́kọ́ òun ni ọ̀rọ̀ kan èyí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lórí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ o, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé ó yá, ó ti súnmọ́lé o. Kí ló súnmọ́lé? Ọlọ́pàá ìpínlẹ̀ ṣó ti súnmọ́lé ní tòótọ́? Kí ló sọ lé lórí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwo ò ní darapọ̀ mọ́ ẹ o, àwo ò ní darapọ̀ mọ́ Ọmọyẹlé Sowore pẹ̀lú ìwọ́de tó gùn lé. Àwọn wo ló tún fi eléyìí léde? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ṣe rántí fọ́nrán kan èyí táwọn èèyàn kan ń pín káàkiri wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀, ẹni tí ó ṣe àgbélẹ̀rọ rẹ̀ ọwọ́ ti bá a. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àdúpẹ́ o. Ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ilẹ̀ wa náírà sí owó ilẹ̀ òkèèrè, wọ́n ní ẹ wá gbọ́, àtúnṣe mà ti wáyé. Irú àtúnṣe wo ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn tí ń ṣe dókítà agbègbè ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì o lórí kíni? Ẹ gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àtọjọ́ wo ní ọjọ́ mélòó ló fẹ́ fi ṣe iṣẹ́ ìyanṣẹ́lódì? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ tí àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti bu ẹnu àtẹ́ lu àwọn owó kan tó ní ṣe pẹ̀lú gbígba onídùúró tó pọ̀ tí wọ́n ilé ẹjọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹgbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Fẹ́mi Fálànà ni ó mà ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, gbogbo owó tí wọ́n jí kó lẹ́ka ti ètò ọrọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ epo NNPCL, ó yá, ẹ lọ ṣe àwárí àwọn owó yìí. Gbogbo ẹ̀ náà ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní akẹ́kọ̀ọ́ LASU kan ló mà jẹ́ ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé lẹ́yìn ìkọlù ìdigunjalè kan èyí tí ó wáyé ní agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí 2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ á tẹ̀síwájú. Ìròyìn àkọ́kọ́ tí ó bá mi wá sóde láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ ìlérí tí alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Mohammed Idris, ṣe fi dá gbogbo àwọn ará ìlú lójú àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé láyọ̀ ni àwọn ọmọ tí wọ́n jí gbé àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní ìpínlẹ̀ Borno ni wọn yóò padà láyọ̀ àti àlàáfíà. Nítorí eléyìí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti mú lókùnkúndùn. Idris, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá nígbà tí ó kópa níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú gbígbógun ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí sọ di mímọ̀ pé ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àti àwọn olùkọ́ wọn ló jẹ́ èyí tí ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, ìpè ìkọlù yìí ó dàbí ìkọlù sí ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ní ètò ẹ̀kọ́ àti dúkìá àwọn ará ìlú. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ fẹ́ gbọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọn kò sùn, wọn kò wó láti rí i pé àwọn ọmọ yìí padà láyọ̀ àti àlàáfíà níbi tí àwọn ará bíi lọ kó wọn sí. Bákan náà ni ó sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ di mímọ̀ pé kò gbọdọ̀ sí ọmọ akẹ́kọ̀ọ́ kan tí yóò wà lọ́dọ̀ àwọn ará bíi. Bákan náà, wọ́n ní ìgbìyànjú tí ń tẹ̀síwájú láti rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n rí gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé pé ṣáájú ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ ìgbaniwọlé àwọn ọdẹ inú igbó, ìyẹn forest guard, tó ń lọ bí 1,000, wípé kí wọ́n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ wo láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ náà, ní pé wọ́n fẹ́ gba àwọn ọmọ yìí padà láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, àwọn ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì jáwọ́ o, òun ṣiṣẹ́ lójú méjèèjì láti rí pé àwọn ọmọ yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ń lọ síbi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí iwájú lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ìwé à ń tò ó, ìwé òfin, bó ṣe lè bá òfin mu àti àwọn nǹkan lóríṣiríṣi ni ó jẹ́ wípé ó ti súnmọ́ ìpele àti parí báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná lẹ́yìn ìpàdé kan èyí tí wọ́n ṣe ní olúùlú lẹ́wà Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ń jíròrò lé lórí o, kódà àwọn tí ń bá àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn sọ̀rọ̀ bí ọlọ́pàá ìpínlẹ̀ yóò ṣe wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbàjàbíàmílà sọ di mímọ̀ pé ẹ mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni gbogbo wa nílò láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, a sì gbọ́dọ̀ ṣe é ní ẹyọ kọ̀ọ̀kan. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ló mà ti bẹ̀rẹ̀ ní nǹkan bí oṣù 4 sí 3 sẹ́yìn, tó jẹ́ wípé ìpele tí a wà lásìkò yìí, ìpele àti sọ wípé ó ti fẹ́ jìnnà, ó ti fẹ́ délẹ̀, gẹ́gẹ́ bí Fẹ́mi Gbàjàbíàmílà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Níbi ìpàdé náà ni a ti rí àwọn ènìyàn bíi ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin, ìyẹn Kálọ, àti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ Lateef Fagbemi, alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn PM News lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, Wọ́n ti yarí kanlẹ̀ o ní pé sẹ́ àwọn ò ní darapọ̀ mọ́ Ọmọyẹlé Sowore lórí ìwọ́de èyí tí ó gùn lé wípé òun fẹ́ lọ sí ìlú Àbújá. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti nàka ẹ̀sùn sí Ọmọyẹlé Sowore àti ìgbìmọ̀ rẹ̀ àbí ẹgbẹ́ rẹ̀ tí wọ́n á mọ̀ sí Take It Back wípé ẹ wò ó, wọ́n ń fi ìwọ́de yìí wọ́n fi ń ṣe òṣèlú ní o. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ò nífẹ̀ẹ́ sí eléyìí, kò sóhun tó kàn àwọn nípa ti ìwọ́de Ọmọyẹlé Sowore, kó lọ dá nǹkan rẹ̀ ṣe. Eléyìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ NANS fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ wọn, Akíntẹ́yẹ Babátúndé Afeez. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ má kó wa pọ̀ o, àwo ò bá a lọ́wọ́ sí, àdẹ̀ní bá a lọ́wọ́ sí ni kó máa lọ dá nǹkan rẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ bákan náà ni wọ́n bu ẹnu àtẹ́ lu àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́, ojú òpó afẹ́fẹ́, wípé ẹ̀ ń gbìyànjú láti máa ṣe àgbélẹ̀rọ àwọn ìròyìn kan èyí tí kò jẹ́ ojúlówó. Ẹ wò ó, wọ́n nàka ẹ̀sùn sí Ọmọyẹlé Sowore àti ẹgbẹ́ movement rẹ̀ wípé àwa à lọ́wọ́ sí, àdẹ̀ní ṣe kí ni, àfẹ́ bá ẹnikẹ́ni lọ nípa ti ohun tó ní ṣe pẹ̀lú ìwọ́de tó ti lọ́wọ́ òṣèlú nínú. Bákan náà, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí gbóṣùbà káre fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ti àwọn olùkọ́ fún ìgbìyànjú wọn lórí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà náà sọ ọ́ di mímọ̀ sí iwájú pé àwa o, àwa náà à ní dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ọwọ́ báwo ta ni ọwọ́ tó bà lásìkò yìí? Ẹ mọ̀ wípé fọ́nrán kan wà tó ń jà rìnrìn káàkiri wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí láì mọ̀ wípé ẹ̀rọ AI ni wọ́n lọ fi ṣe àgbélẹ̀rọ rẹ̀. Ẹ wá gbọ́ ohun tí ọ̀rọ̀ dé dúró lásìkò yìí o. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ó wà nídìí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ọwọ́ ọlọ́pàá ti bà lásìkò yìí, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Báyọ̀ Ọ̀nànúgà, ṣe ti sọ eléyìí di mímọ̀ pé ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Ifechukwu Dennis ní ìlú Benin ní ìpínlẹ̀ Ẹdó ní ọwọ́ ti bá o, wípé òun gangan ló ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí tí ó dàbí ohun ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn láti rí pé wọ́n fi ọwọ́ tó ẹni yìí wípé ó ti ṣì ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí ó fi léde. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ Very Dark Man, ní pé Very Dark Man ni ó di ẹni tí ó pín ọ̀rọ̀ náà káàkiri tó fi di ìlú mọ̀ọ́ká, pé wọ́n ti fi eléyìí ṣì ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà, pé irú eléyìí kò yẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní iṣẹ́ ìwádìí èyí tí wọ́n ṣe látìgbà tí ọ̀rọ̀ náà ti fi ojú léde ló fi di wípé wọ́n rí ọwọ́ tó arákùnrin yìí, wípé òun gangan, òun àti àwọn afurasí kan ni wọ́n ṣe àgbélẹ̀rọ àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ìròyìn ayọ̀ kan léde o. Wọ́n ní ẹ wò ó, owó ilẹ̀ wa náírà ó ti ń gba òkun sí owó ilẹ̀ òkèèrè, ìyẹn dọ́là, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àwárí rẹ̀ ní àárín ọ̀sẹ̀ yìí, wípé eléyìí ó ti ń jẹ́ kí nǹkan ṣẹ́pẹ́rẹ́ ní ọjà káràkátà lórílẹ̀-èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àkọsílẹ̀ tí ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà CBN fi léde ní pé tẹ́lẹ̀ dọ́là tí ó ti wà ní ₦1,357 fún ẹyọ kan ló ti di pé ó ti gba àrà ọ̀tún báyìí, tó ti bọ́ sí tẹ́lẹ̀ tó bọ́ sí 1,361 ní ọjọ́ ìṣẹ́gun. Wọn ní ṣùgbọ́n àkọsílẹ̀ tí ó ṣẹ̀ jáde lásìkò yìí ló ti di wípé ó ti lọ sí 1,395 per dọ́là, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ ní ọjà òkùnkùn nìyẹn o. Ní báyìí wọ́n wá sọ ọ́ dé wípé pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ó dà wípé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́wọ́n, tá a bá lọ tá a bá dé, ìròyìn wà ńlẹ̀ o, àwa máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn tí a kà lẹ́ẹ̀kan yẹn, ó fẹ́ jọ wípé ó ń dùn mọ́ni nínú, kò dùn mọ́ àwọn èèyàn kan nínú o, nítorí pé tí gbogbo ẹ̀ bá ń wálẹ̀, á máa jẹ́ kí nǹkan máa ṣe kí ni kó máa wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ṣe ní kí n yànnà náà yẹn pé bó ṣe ń lọ sókè yẹn, nǹkan náà máa lọ sókè sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúrà wa ni pé kó wálẹ̀, kó lè ṣẹpẹ́rẹ́ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn mo ní kí n sáré mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá o, ẹ jẹ́ a tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn tí ọpọ́n sún kàn báyìí, òun ló mà ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì tí àwọn dókítà agbègbè tí wọ́n gùn lé o ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní àwọn dókítà agbègbè tí ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, FMC, ẹ̀ka ti ìlú Abẹ́òkúta ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 3 lórí ìdúkòkò ètò ààbò àti àwọn nǹkan míì tínú wọn kò dùn sí tó ń ṣẹlẹ̀ láàrin ilé ìwòsàn tí wọ́n ti ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìyanṣẹ́lódì wa òun ló bẹ̀rẹ̀ láti àná ọjọ́ 4 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ àwọn dókítà agbègbè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta, Ọlánípẹ̀kun Àríṣe Kọlá, òun ló sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé pàjáwìrì kan èyí tó wáyé lọ́jọ́bọ̀ Thursday, tó sì sọ di mímọ̀ pé àwọn ti fi èsì náà ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ó, wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tètè bá wọn wá nǹkan ṣe sí àwọn nǹkan tí àwọn tó ń kojú àwọn ní ẹnu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé tí wọ́n bá gbé ìgbésẹ̀, ẹ̀mí àwọn, dúkìá wọn ó ṣe bẹ́ẹ̀ ó wà nínú ewu. Wọn kọminú nípa ti àwọn nǹkan tí ó jẹ́ tiwọn tí wọ́n ń jí gbé ní ilé ìwòsàn náà. Wọ́n ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn, láptọ̀pù, owó, driver license, ìwé àṣẹ tàwọn awakọ̀. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn kò rí mọ́ o, ó dẹ̀ ń kọ àwọn lóminú. Eléyìí ni àwọn fi gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọjọ́ 3 ní pé eléyìí ó ṣe pàtàkì lásìkò yìí o, nítorí ẹ̀mí àwọn ó ṣe pàtàkì sí àwọn mọ̀lẹ́bí àwọn, dẹ̀ ṣe pàtàkì sí àwọn náà. Eléyìí ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n dákun lórí ọ̀rọ̀ ètò ààbò àwọn àti àwọn nǹkan táwọn ń kojú, kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n wọn kí àwọn lè mú ìyanṣẹ́lódì náà wá sí òpin láàrin ọjọ́ 3. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News ẹlẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló wá láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, NBA. Wọ́n ti kọminú o lórí ohun tí wọ́n ṣe àpèjúwe wípé ó ti ń pọ̀ jù, ó ti ń kọjá bá a ti lérò, àwọn ìlànà ìgbédeke gbígba onídùúró èyí tí àwọn ilé-ẹjọ́ ń ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ààrẹ wọn, Afam Osigwe, òun ló sọ dímọ̀ pé ṣe rí àwọn ìgbédeke bail condition èyí tí wọ́n ń gbé kalẹ̀ láti àwọn ilé ẹjọ́ lásìkò yìí, ó ti ń lágbára jù púpọ̀ lásìkò yìí o. Eléyìí kò fẹ́ jẹ́ kí àwọn nǹkan máa yọrí sí òmìnira fún àwọn èèyàn kan tí wọ́n sì ń dúró kí wọ́n ṣe ẹjọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn fẹ́ fi tó àwọn ará ìlú létí àbí ìjọba létí wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Tẹ́ bá máa gbọ́ onídùúró èèyàn kan, ẹ jẹ́ ká gbà á onídùúró rẹ̀, owó tá bá máa gbà kó má pọ̀ jù, kí wọ́n lè tètè máa bá tiwọn lọ. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó jẹ́ kí àwọn jáde wá sọ̀rọ̀ Wọ́n ní bẹ́ẹ̀lì kì í ṣe ohun tó yẹ ká máa fi jẹ àwọn ará ìlú níyà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gbogbo ohun tí ó bá gbà ní kí wọ́n fi fún, kí owó gbígba onídùúró àbí àwọn àlàkalẹ̀ ètò gbígba onídùúró kó má jẹ́ èyí tó máa ṣe àwọn ará ìlú lékun ẹ̀yìn. Bákan náà ni wọ́n nawọ́ sí àwọn nǹkan kan tí ó ní ṣe pẹ̀lú ẹnìkan tó jẹ́ adarí gbogbogbò fún ẹ̀ka ti ètò ààbò ti ìpínlẹ̀. Wọ́n ní ẹ wò ó, níbi tí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti ń sọ ọ́ di mímọ̀ pé àwọn arábì wọn kò ṣe dáadáa sí àwọn eléyìí ló tún jẹ́ kí Òsíngbè tún rán wọn létí wípé ẹ wò ó, ẹ̀ka ti ètò ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà, á rọ̀ yín, ẹ gbìyànjú, ẹ jẹ́ kí ìlànà gbígbé onídùúró lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kó rọ àwọn ènìyàn lọ́rùn, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè ṣe àwọn ènìyàn léegun ẹ̀yìn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà, gbajúgbajà agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ni ó ti fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Lateef Fagbemi, ní ìgbédeke ọjọ́ 14 láti tètè gbé ìgbésẹ̀ wo nípa ṣíṣe àwárí owó kan tó tó ₦120.5 billion àti ₦66.4 billion, èyí tí wọ́n sọ di mímọ̀ wípé ó yẹ kí wọ́n ti pa sínú àpò ìṣúra ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà tó fi léde láìpẹ́ yìí ni ó sì fi kọ síbẹ̀ wípé ẹ wò ó, nípasẹ̀ ètò COVID-19 àti àwọn nǹkan kan, Fẹ́mi Fálànà ṣe àpèjúwe àwọn ìdájọ́ kan àti àkọsílẹ̀ tó rí gbà láti ọ̀dọ̀ àwọn ìjọba wípé iṣẹ́ ìwádìí ti fi hàn wípé àwọn owó yìí ní àwọn iléeṣẹ́ wọ̀nyí wọn kò dá padà ó sínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, a máa fi ìlànà òfin, a máa fi tọ ọ̀rọ̀ yìí o, tó bá jẹ́ wípé ẹ wá nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn bákan náà lórí ọ̀nà náà wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tó yẹ fún orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn èèyàn kan sọ wípé àwọn fẹ́ kó sọ́dọ̀ ara wọn nìkan. Ó rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní pé yá ní kíákíá, ní kíákíá o, ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ owó yìí, ẹ rí i pé ẹ gbà á padà láyọ̀ àti àlàáfíà, ká tún fi bu omi rin àwọn nǹkan tó nílò àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, kódà ó lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ó dùn mọ́ mi nínú, ṣùgbọ́n torí iṣẹ́ tí mo gbà ni mo ṣe fẹ́ kà á sí etí ìgbọ́ yín. Wọ́n ní akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ti ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkó LASU ni ó ti ṣe bẹ́ẹ̀ jáde kúrò láyé látàrí ìfarapa èyí tó pọ̀ tó ní lásìkò tí ìwà ìdígunjalè kan wáyé ní agbègbè Ìbà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní olóògbé yìí ní orúkọ rẹ̀ jẹ́ Ọ̀tàbọ̀ Olúwatifẹ́ Joseph, akẹ́kọ̀ọ́ ti ẹ̀ka ìtàn àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ilẹ̀ òkèèrè, history àti international studies. Ẹni yìí ń ṣe kó tó di wípé ikú dé bá látàrí ìfarapa tí ó ní. Nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe alukoro fún ilé ẹ̀kọ́ gíga náà, Ọláníyè, èyí tí ó fi léde ló ní ẹ wò ó, ọ̀rọ̀ ìdígunjalè yìí òun ló wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún tí a wà yìí, níbi tí Ọ̀tàbọ̀ àti ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n ti ṣe ìkọlù sí wọn, ìyẹn àwọn adigunjalè. Ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga LASU ni wọ́n wá sọ dímọ̀ pé ẹ wò ó, pẹ̀lú ìbànújẹ́ ọkàn la fi kéde ikú akẹ́kọ̀ọ́ wa yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ní ilé ẹ̀kọ́ náà sọ dímọ̀ sí iwájú wípé ìgbà tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ti bọ́ sí ẹnu iṣẹ́ o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ẹlẹ́ran tú lórí ìso wọn. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú yìí, wọ́n ní gbogbo àwọn aṣojú ilé ẹ̀kọ́ gíga náà ni wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olóògbé, tí wọ́n sì ń pa àrọwà fún wọn pé a ò ní rírú ẹ̀ mọ́. Ẹ wò ó, ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, nítorí pé gbogbo abiyamọ ní gbàdúrà wípé tó ń jẹ ọmọ bá jiná, wọn ò ní di àwátì. Ẹ ti gidi bí a ṣe mú wá sétí ìgbóyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń bọ̀ nípa ti ọ̀rọ̀ Dídá àwọn akẹ́kọ̀ọ́ padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ti gbọ́ ìlérí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe wípé wọn yóò dá àwọn ọmọ yìí padà láyọ̀ àti àlàáfíà. Ìyẹn jẹ́ ohun tí ẹ lè bá wa dá sí. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Bákan náà, wọ́n ní lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, kí lẹ rí sí? Wọ́n ní ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́ dẹ̀ tí kù díẹ̀ kò jìnnà. Ẹ̀yin náà, ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní rárá o, àwọn ò ní darapọ̀ mọ́ Ọmọyẹlé Sowore lórí ìwọ́de èyí tí ó gùn lé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹni tí ó ṣe ọ̀pọ̀ àwọn ènìyàn lọ́nà nípa ohun ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ọwọ́ ti bá o, ọwọ́ sì ti fà báyìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ọ̀rọ̀ owó náírà sí owó ilẹ̀ òkèèrè, wọ́n ní ó ń gùnkè sí ní bó dẹ̀ ṣe ń gùnkè sí yìí, ẹ mọ̀ kan tó máa mú wá fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúrà wa ni pé kó má gùnkè sí, kó dípò kí àwọn nǹkan kan lè wà ní pọ́kúlówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìròyìn tí CBN sọ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ dókítà agbègbè ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 3 ní ìlú Abẹ́òkúta látàrí àwọn ohun tí àwọn náà kojú lẹ́nu iṣẹ́ wọn. Kí lẹ rí sí ìyẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu gbígba ìlànà gbígba onídùúró, wípé àwọn ìlànà yìí ó fẹ́ ṣe àwọn ará ìlú léegun ẹ̀yìn o, kí àwọn ilé ẹjọ́ wá nǹkan ṣe sí eléyìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Fẹ́mi Fálànà ló ti rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú gbogbo àwọn owó tó yẹ kí wọ́n pa wọlé sínú àpò ìṣúra tí wọn kò pa wọlé, ẹ rí i pé ẹ rí gbogbo wọn pa gbà padà láyọ̀ àti àlàáfíà. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section tẹ́ bá rí sí. Akẹ́kọ̀ọ́ tó jáde láyé látàrí ìfarapa tó ní, ó dunni púpọ̀ púpọ̀ wípé ilé ẹ̀kọ́ LASU ní irú eléyìí ti ṣẹlẹ̀. Ẹ wò ó, kí Ọlọ́run tẹ̀ sí afẹ́fẹ́ rere. Bí láò ti máa gé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá. Ojú ní mímì kí n ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala eré ìdárayá la wà yìí, níbi tá a ti máa fún yín àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbá láìpẹ́ yìí ní ọjọ́ 10 ọ̀sẹ̀ tí ń bọ̀ ní ó bọ́ sí. Eric Chelle ni ó ti kó àwọn agbábọ́ọ̀lù rẹ̀ káàkiri lẹ́yìn tí wọ́n gbá àmì ayò 2-2 pẹ̀lú orílẹ̀-èdè Poland, gẹ́gẹ́ bọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù bíi Alex Iwobi, Bright Osayi Samuel ni wọn yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní alẹ́ òní níbi ìgbáradì wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Jẹ́ ká lọ sórílẹ̀-èdè Italy, níbi tí wọ́n sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Anthony Conte ni yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ lẹ́yìn ọdún 2. Ìgbàgbọ́ wà wípé akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, Massimiliano Allegri, òun ni yóò máa láǹfààní láti máa gba iṣẹ́ náà, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ṣe kéde rẹ̀ ní àná òde yìí pé Conte òun ni yóò máa pínyà pẹ̀lú àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá Allegri ni wọn yóò máa ṣe kíni gbé wọlé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n ti ń bá sọ̀rọ̀ lórí iṣẹ́ náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Mourinho. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Real Madrid gbọ́dọ̀ san owó tó tó €15 million tí wọ́n bá fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Jose Mourinho. Ẹni tí ń ṣe Florentino Perez, ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ni ó ti wà ní ọ̀nà àti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Jose Mourinho ní Bernabeu, gẹ́gẹ́ bí wọ́n ṣe pè é, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní òpin ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Benfica ni wọ́n jáde lánàá tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, tí Perez bá fẹ́ tẹ̀síwájú pẹ̀lú Jose Mourinho, a gbọ́dọ̀.
Gba àwọn owó kankan ní ọwọ́ rẹ̀ tí wọ́n sì fi léde. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí ní òpin ọ̀sẹ̀ yìí nígbà tí ètò ìdìbò ṣe kíni tí ó fẹ́ wáyé. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Liverpool. Akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Andoni Iraola, ni ó ti sọ di mọ̀ pé inú òun dùn pé wọ́n ti yàn òun gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Iraola yìí ni ó tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 2 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lẹ́yìn tí wọ́n lé Arne Slot kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ní ojú òpó ayélujára ti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ẹnì yìí ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé inú òun dùn, òun sì ti ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹ má gbàgbé, ó ti ṣiṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth rí. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé ìrírí rẹ̀ yóò tún ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù ti Liverpool. Ẹ jẹ́ ká lọ síbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ààrẹ wọn Florentino Perez ti ń sọ dímọ̀ pé a ti ṣetán o láti gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kalẹ̀ láti ra ẹni tí ó kàn wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Perez, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí ní pé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Madrid, àwa ti ṣetán láti gbérúfẹ́ owó yìí kalẹ̀ láti ra agbábọ́ọ̀lù kan, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, ṣùgbọ́n kò fi orúkọ agbábọ́ọ̀lù náà léde. Ẹ má gbàgbé, wọ́n ti ra Dumfries, wọ́n ti ra wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí kò tán síbẹ̀ o. Konaté, ìyẹn náà ti ṣe kíni, ó ti gbórí wọlé. Gbogbo àwọn wọ̀nyí ẹ̀ tí ì rí nǹkan kan, kèsèkèsè lẹ́rí, kàsàkàsà sì ń bọ̀, gẹ́gẹ́ bí Perez ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká lọ síbi ohun tó ní ṣe pẹ̀lú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Tá bá ń sọ̀rọ̀ nípa Angel Di Maria, ló ti sọ di mímọ̀ wípé balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina, Lionel Messi àti Cristiano Ronaldo ni wọ́n jẹ́ àwọn agbábọ́ọ̀lù gbòógì méjì tí wọ́n tún lè gba àmì ẹ̀yẹ Ballon d'Or nínú ọdún tí a wà yìí o. Tí wọ́n bá gba ife ẹ̀yẹ àgbáyé, Messi àti Ronaldo ni wọn yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún ìgbà kẹfà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ dẹ̀ má gbàgbé, láàrin àwọn méjèèjì, wọ́n ti jọ pín Ballon d'Or tó lọ bí 13 láàrin àwọn méjèèjì. Angel Di Maria ló ti wá ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹni tí mo sọ yìí, àwọn méjèèjì yìí, tí wọ́n bá tún lọ gba ife ẹ̀yẹ àgbáyé, ó ṣeéṣe kó tún já mọ́ wọn lọ́wọ́ o. Tá bá ń sọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú àmì ẹ̀yẹ Ballon d'Or, Angel Di Maria òun ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Oníyanṣẹ́ wọn lọ́ta ẹ̀sùn gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wò ní bàjẹ́ níbí làwọn rè mọ̀ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan nǹkan yìí ṣe wá o. Ire o lẹ́kọ̀ọ́.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.